Èyí tó táwọn yọ, èyí tó superior, ìyẹn lógun pàmbá, pariwo ẹ̀ kí n gbọ́. Musa Dejisco, Musa Dejisco.
Káyì ara mi ìrírí mo rí nǹkan kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tó tún sẹ̀rìmọ̀ dòdò látàgbàlá iléeṣẹ́ Prince Musa Dejisco International Music Promotion tó kalẹ̀ ká lókun pọ́nlú Ìbàdàn. Àwọn olórin lọ́lọ́kan ọ̀jọ̀kan, ọkọ̀ ọlọ́kọ̀ series one tó ṣí gbogbo wọn bólẹ̀, the best artist of the year 2006/year 2007. Ṣé ẹ gbàgbé pé ọkọ̀ ọlọ́kọ̀ series two ẹ̀ ti jáde? Obìnrin kì í ṣerú, wàràwàrà ló ń tà lọ́jà, tèmi ò ní ìṣòro ṣe, ọmọ lèrè, èpè òbí, orí mi ò kọ̀re, ìkorò jáde láyé mi, Ọlọ́run ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ ṣe kàn sí Prince Dejisco International Music Promotion, New Court Road, behind Motor Park, ìyẹn lókun pẹ̀lú Ìbàdàn. Tolólón tolólón, 08033354002 tàbí 08077840057. Dejisco International Music Promotion, ha, ó ti lọ wájú.
Èsè ìwọ bàálù yà máa rọra. A bá fi ọjọ́ bá dákun pàṣẹ rẹ̀, má pàṣẹ pé mo wà ń bẹ̀ ná, ebe nìkan ló kó ń bẹ̀ kí wọ́n tó débẹ̀. Magaji tó ní rere ní ẹsẹ̀. Bàbá fi ọjọ́ magaji má máa pàṣẹ pé mo ti jẹ magaji mi ní bẹ́ẹ̀ lónìí, àti sá ti lọ lánàá awù báyìí àti lọ ni wọ́n náà lọ. Ẹ̀yin ọba, ẹ̀yin tá a gbáyé lọ́wọ́, rere ní ẹsẹ̀. Ẹ sọ fún gómìnà, ẹ sọ fún àwọn sínétọ̀, ẹni wọn ó ṣe rere. Àwọn kí wọ́n ní ayé wọn ó lò tán, wọn ó kó mbẹ́, wọn ó tó ré fọ́tò wọn kó wọn fẹ́ lómi ha. Ẹ bá fẹ́ lálẹ́, ẹ ṣe rere. Rere ní ẹ ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ẹ gbọ́dọ̀ ṣe.
Bó ti wù kó pẹ́ tó, ìkà jìyà. Dájúdájú rere lÓlúwa fi san rere.
Ọlọ́run pọ̀ ayé náà pọ̀ mọ́ra wọn nísìn.
Allah.
Àwọn kan àwọn ń jẹ́ àpò mi ò ní jẹ mọ́gàjì táwọn. Àwọn kan àwọn ń jẹ́ àpò ò ní ṣẹlẹ̀ kejì. Àwọn kan àwọn ń jẹ́ àpá àgbà gáràjì. Láyìlá Ọlọ́run wá fọ́ gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn. Àwọn ọlọ́pàá àwọn wòran wa, àsìkò owó tiwọn lóde yìí, Ọlọ́run ó jẹ ẹ̀ta ọ̀gá níbí o.
Àmín.
Àsìkò tiwọn ní bọ̀ wáyìí. Ẹni wọ́n bá lọ wọlé ni, ẹni àwọn ọlọ́pàá bá jẹ́ ó débi àpótí ni wọ́n yìí ti lọ sẹ́tù kálukú. Ẹ̀rẹ́ yẹn ọmọ ìyá wa, ọmọ ta ẹ̀ ronú rárá. Ẹ̀yin tóògì, àwọn tó bí yín wọ́n fà bẹ́ jóná. Torí náà bá fà bẹ́ jóná, kí ni tiẹ̀? Kàwó ń kàwó fẹ́ jẹ sínétọ̀. Àwa lọ sán pàrọ̀ eré ibú kan mọ́ bí apá. Ó ní Ọlọ́run bàbá ma. Nàìjíríà ẹ sì bá tọlọ́pàá jẹ́, ẹ bá tiwọn mọ́rin. Wàláyé àwọn DPO wa yìí nìkan lọ́wọ́ jọ dáa fún. Tọ́ba ṣe pọ́lọ́pàá ló dúró báyìí ni àwọn èèyàn ti á rí àwọn ọlọ́pàá fín. Àwọn èèyàn rí ọlọ́pàá fín láyé. Bẹ́ẹ̀ ni ntọ́fà tẹ́ fi ọlọ́pàá fín, Tàfá Balógun tó kówó wọn lọ àti èyí dẹ̀rọ̀ tó kówó wọn lọ. Èmi ò mọ̀ kí wọ́n jẹ ọlọ́pàá lówó. Nàìjíríà mo ti rí kí wọ́n jẹ ọlọ́pàá lówó oṣù. Ẹ wọ àwọn aláṣẹ wa. Ẹ wo didi sínétọ̀ kan ṣoṣo, ẹ lọ́ọ́ wo owó tí sínétọ̀ kan ń gbà pé kó fi ṣe nǹkan sí stéètì. Ẹ lọ́ọ́ wò wò. Ẹ má wùlẹ̀ jẹ́ Buhari ó sọ̀rọ̀. Ẹ rí pé ṣe pèlè sínétọ̀ ọmọ ìlú yín ni. Pé èló ló ń gbà lọ́dún kan pé lọ́ọ́ fi ṣe nǹkan sí stéètì rẹ. Ẹ lọ́ọ́ wo owó ni. Ẹ lọ́ọ́ wo owó ni. Ẹ dákun, ẹjọ́ kan yẹn wà lọ́dọ̀ mi. Kẹ́ ẹ bá mọ̀ pé àwọn olóṣèlú wa tó àwọn nu, àwa nu, Ọlọ́run.
Allah.
Sínétọ̀ kan ṣoṣo, ẹ wo iye tí ń gbà lọ́dún pé máa kó lọ olú ẹ lọ fi ṣe nǹkan sílùú. Kí ni sínétọ̀ wá ṣe sílùú? Iná wa ìṣẹ́jú kọ̀ọ̀kan ni, omi wa òun ò tiẹ̀ wá rárá mọ́, ọ̀nà wa ìní ń dán kíni kòkò yìí kí wọ́n wá ṣe. Àwọn ọlọ́pàá tọ́lọ́run wá dá fún wa tó yẹ pé ẹ lọ ìlú mi ní Saudi Arabia, wọ́n sanwó ọlọ́pàá, wọ́n sanwó driver. Ẹ lọ Cairo, wọ́n sanwó driver, wọ́n sanwó ọlọ́pàá kan tó sanwó gbogbo tí ń jẹ́ gbogbo òṣìṣẹ́. Ẹ á máa ọlọ́pàá tiwa ẹ̀sùn wọn di ntán bá rí. Mo sì Ọlọ́run mo láìkí àwọn ọlọ́pàá o, àwọn náà yà ń wò pé ẹ̀jẹ̀ wa lówó ni, sẹ́yìn náà náà ni wa ni ẹ bá kí wọ́n. Is that a B division? Wọ́n dá lóhùn, yes. Any complaint?
Ẹ dákun, olè ń jà ní street kẹta. Ah, sorry, ah, ní fuel. Ń pẹ́ wọn tó pa yín tán, ah, ní fuel. Àwọn náà ti ń wo ìpè sá òun ọlọ́pàá ni kọ́ wá wá. Ẹ̀ ń bọ̀ láti Bayero University tí mo parí pépà tán. Ó tó nǹkan bí ọdún 11 nísìn. Àwa dé Makira làbá bá àwọn original olè. La ilaha, wọ́n ń pààyàn lójú wa báyìí níbà. Wọ́n wá tanná sẹ́mi. Kí lẹ ní? Àṣé nǹkan òdójú ẹ̀ lèèyàn máa kúnlẹ̀ fún dédé àbúrò yẹn. Mo ní ẹ sà, ní kankan fi ₦50 lọ́wọ́ àlọ́ mi sà. Ó ní èlò, mo ní ₦50 ní sà. Ọwọ́ àtàná sí mi báyìí ní àfa tó mo ní irùngbọ̀n. Mo dá sí gàngbà wọn. Àwa ní àfa nìyí ni. Mo ní bẹ́ẹ̀ ni sà, àfa nìyí. Gbogbo tó wá gbà lọ́wọ́ tèmi wá dá padà lóru ní gàbẹ́ aago 3 òru. Ó wá dá padà fún mi, ó ní ẹ jókòó báyìí. Mo wá jókòó jókòó tí mo jókòó, ìwọ́n fọkàn ṣàdúrà pé ìkí àtọ́là tó pé o.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ́là tó pé o. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kọ́ bàbá gbogbo ra ìmì oníwàásí àgbáyé àfáwà dáadáa.
Mo ní ha, àfa mi, àfa mi, mo wá jókòó lẹ̀. Ojú mi wọ́n ń dún bú èèyàn tí ò lówó. Ojú mi wọ́n ní kẹ́nìkan tẹ́ ẹ̀yìn sáwọn báyìí. Ah, ẹ̀yin olè tẹ̀ bá mi ẹ̀yà yìí, ìbú yín o, àmọ́ kò ní í dáa fún yín. Lójú mi, ẹ̀wọ̀n tí ò lówó wọ́n wá mú búlẹ́ẹ̀dì tuntun. No money. Sẹ́ẹ̀rí wọ́n ń kọ́ tẹlómìnir sì ń jó báyìí. Wọ́n ń kó wọn gbọ́dọ̀ ké. Ẹ̀jẹ̀ wá ń sàn sùn. Mo wá dúró báyìí. Ah, àṣọ ọlọ́pàá kan ń bẹ nínú mọ́tò wa. Àṣẹ agbádá lọ́wọ́ lé.
Aṣọ.
Àtètè mọ̀ ọ́sà kà báyìí. Ń bọ̀ wá ya àwa rìn sàá adáàrin kan. Wọ́n ṣe wá bọ́. Mo ní ọ̀gá, so you are a policeman? Ó ní ẹ̀hẹ́n. Ẹ̀ sì rescue. Ó ní ẹ̀hẹ́n. Ó ní na policeman, I get mama for house. Ẹ wá wo ìyà tá a fi ń jí ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà. Ẹ wo ìyà táwọn aláṣẹ wa fi ń jí ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà. Bí ó bá gbọ́ àwọn ọlọ́pàá náà yẹ kún ọ dájú, DPO ó yẹ kẹ́ ẹ dájú ni. Àwọn sínétọ̀ tẹ́ ń kó mọ́tà yìí lẹ́yìn ẹ wò yín wọ̀ ọ̀hún. Gbogbo owó tí wọ́n ń jẹ yín wọ̀nyí, wọ́n ń jẹ ọlọ́pàá lówó. Ọlọ́pàá ò tún wá gbọ́dọ̀ daṣẹ́lẹ̀. Bọ́lọ́pàá bá daṣẹ́lẹ̀ Nàìjíríà, á ṣe àgbá kan Nàìjíríà. Ẹnu páàrí wọn lásán ni, ọkàn sì ń balẹ̀. Àwọn elépo adasẹ́lẹ̀, ẹnìkan ò ní mú wọn sí. Tíṣà adasẹ́lẹ̀, ẹnìkan ò ní mú wọn sí. À ń fìyà jẹ ọlọ́pàá Nàìjíríà yìí púpọ̀. Ní wọ́n ń já nǹkan ọlọ́pàá náà ò ṣe tó wù wọ́n. Àwọn náà dúró lójú ọ̀nà wa ní yẹ. Bàbá ṣẹ̀ṣẹ̀ ń wá pépà pé yọ pépà yẹn. Yóò pé wetin concern me with paper? Mú pépà mo fẹ́ jẹ ni, mú kíní wá. A rí àwọn fín, àmọ́ àwọn ọkọ̀ ìyá wa yìí, àwọn èyí sọ̀rọ̀, àbájá ẹ̀kọ́ ọkọ̀ dúró báyìí. Wọn ò ní pé o dúró tí ọ̀nà òfin dúró. Àwọn náà wà pé oya come now. Ẹlòmíì mọ́tò rẹ̀ ẹlòmíì ń ṣiṣẹ́ lọ́wọ́ fa ní tí wọ́n á ń kíkì ẹ̀. Nígbà tí ń wò wọ́n bá èèyàn dúró bí erin mi báyìí. Torí náà ọ̀rọ̀ Nàìjíríà fi lé Ọlọ́run lọ́wọ́. Àwọn tó gba òmìnira fún wa, bàbá wa níbi rè. Òmìnira àwọn tó gbà fún wa láwàní ni wọ́n wé.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ̀sìn bẹ́ẹ̀ ti dákéje ń. Láwàní ńlá àwọn tó gba òmìnira láwàní ni wọ́n wé, ni wọ́n gba òmìnira Nàìjíríà. Ah, ìjọ wọn gbòmìnira yìí àmọ́ ni àbá pé ha ẹ sì tún fẹ́ gbòmìnira fún Nàìjíríà. Ìjọ wọn ti gbòmìnira ọ̀hún, mo bí ọmọ Nàìjíríà kìlàjírí àjíròore àjírí dùnú nílùú Nàìjíríà, àjírí kẹ́ nílùú Nàìjíríà, àjírí nǹkankan ìnira là ń jírí, à sì ń jíríyà ni wọ́n fi ń pè Nàìjíríà.
Alo ya taliba dunya da'i dunya li sha'anika kama adahaka daru kazaka daru yabukika
Dákun, ọ̀gá sójà, ọ̀gá sójà, ẹ ò tẹ́ ẹ láàrin òun, ẹ kílí àbẹ̀ wọn àfẹ́rẹ́ kankan bẹ̀ mọ́. Èyí tí ọba ti gbọ́ ẹ sàmbùtù yín lékún. Èèyàn jẹ́jẹ́ ni sójà eléyìí. Ẹ̀hẹ́n, ọ̀dà báwọn. Bí n bá ti ń gbẹ̀yìn ọmọ Ṣakí, ẹ dákun, ẹ máa dáhùn bí gbàtà wà ní bí gbàtà wà ń kì í sí lánàá.
Bẹ́ẹ̀ni.
Bàbá lẹ́yìn ọmọ kì í sí, wọn ó sì dáhùn yàn kan ẹ̀yìn ọmọ Ṣakí. Àṣẹjọ́ ta gbòmìnira, ìyà là ń gbà. Bàbá sàmánú PDP, ẹ wo bí ẹ bá dé. Alọ́ Ọbásanjọ́ máa lọ, Ọbásanjọ́ lọ tán, àṣẹ wàhálà ò lọ rárá.
Allah.
Tí a bá ní ta ní rúùlù Nàìjíríà, Ọbásanjọ́ ni. Ẹ dákun, ẹ wòlú wa, ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin òṣìṣẹ́ wa, ǹjẹ́ ẹ gbádùn? Mẹ̀kúnnù ìlú, ǹjẹ́ ẹ gbádùn? Ẹ lọ́ọ́ wo Ghana, Ọbásanjọ́ ọlọ́ọ̀bá wọn ṣe 35 years tí náà wọn ò ṣẹ́jú. Ẹ wo bàbá ọmọ Nàìjíríà ò rí náà lò, ẹlẹ́dẹ̀ Ọbásanjọ́ wọ́n sì ń lo AC. Ọbásanjọ́ bàbá Ìyábọ̀, ṣé Jésù náà sì sọ̀rọ̀ eléyìí? Ẹ wo Nàìjíríà, ẹ̀wọ̀ ẹgbẹ́ tí wàá pé PDP ń bẹ, AC ń bẹ, A kìíní kan ẹ̀ẹ́nì AD, Ọlọ́run ṣàánú wa bí eléyìí ni òun náà ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ bámú. Ìwà ń bí ọmọ Nàìjíríà yé Nàìjíríà, ibo là ń lọ tàwa àtàwọn ọmọ wa.
Allah.
Ẹ wo léèwé nísìn, àwọn olówó ọmọ wọn kan ò sí public school mọ́, wọn kò ogun ọ̀rọ̀ léèwé tí wọ́n iléèwé kan bẹ ńlọrin, Romix, wọ́n san four kìíní kan per term.
150,000.
Oṣù 3 péré, 400,000 wọ́n san. Ẹ lọ wo ọmọ ń bẹ̀ bámú. Ẹ ráwọn ọmọ tiwa láàyè àmọ́ lọ́hún ọmọ mọ̀ ṣeun.
Allah.
Bá a ti ń ka òun ní 400,000 náà bá wá kà tán. Àwọn náà wá ń ṣe SS lẹ́yìn àwọn ọmọ tiwa tó lọ public school. Ẹ ráwọn tiwa bọ́tìnì ẹyọ kan níbẹ̀ yẹn, wọ́n fìgbálẹ̀ mú kan ní ọwọ́ á mú eékún ńgbà tó rí pé headmaster ń bọ̀, ọwọ́ àfin báyìí, wọ́n sì ń bẹ lórí láyé wọn pé we are HAPPY kọjá, wọn fẹ́ rí ibi tó yà wọn. We saw, we are sọ. Principal wa ń gbé headmaster ní open your name ẹ sà no we are saw, we are la ilaha illallah. Ọlọ́run wa ni wọ́n ṣe kísà fún yín, gbogbo ẹ̀yin olówó.
Allah.
Gbogbo ẹ̀yin olówó tó ṣe pé wo Nàìjíríà ńlẹ̀ ràgàbò, àwọn ọmọ yín máa wá yọ lára wọn, ọmọ yín á máa mú gbó, ọmọ yín á máa mú kokéènì, ọmọ yín á máa mú heroin, ọmọ yín wọ́n máa ṣe kọ́ọ̀tì, gbogbo ń tó lé tó lé àwọn ọmọ yín wọ́n máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀ rí lèyí ọmọ sínétọ̀, bẹ́ẹ̀ rí lèyí ọmọ mínísítà, ẹ̀ lè rọ́ máa fà bẹ́ẹ̀. Ẹ lọ wo gbogbo ẹ̀ dáadáa, ẹ dákun ọ̀dọ̀ wọ yín. Yín wá wo bó Nàìjíríà ń lọ, Nàìjíríà wá ní nbọ la wá ń lọ. Ẹ wo Nàìjíríà ti rí, omi wa ní ọ̀wá yìí, iná wa ní lọ pípípí yìí, gbogbo àwọn wẹ́dà nkankan wá dùn lọ́kadà ńgbà wọ́n sá jẹun. Ìyàwó ń bẹ ń lé ó rì pìára, ó ń gosimiti gosimiti lẹ mélòó lẹ́ni tí ń fi eyín gan kiri mọ́ ọ̀kadà ni. Bíríkìlà mi kọ́kọ́ lọ ọ̀sọ̀ láàárọ̀ ńgbà tí ọ̀rẹ́ nìkan kan pè é ṣiṣẹ́, ó sì mọ́kadà rẹ̀ ń gùn kí. Ẹ̀wọ̀n tí wọ́n sọ Nàìjíríà dà níjọ́ alikiyama, àwọn aláṣẹ Nàìjíríà wọ́n ṣe àgbákò.
Allah.
Ńgbà Ọlọ́run dá tsunami ọ̀dà fáwọn ìlú kan.
Akramakallah.
Volcano ó ní ọmọ jáde ńlá àwọn ìlú kan.
So doctor.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó le tó le ó ní ọmọ jáde láwọn ìlú kan.
Akramakallah.
Wọ́n wá ń bi Ọlọ́run léèrè pé ìwọ Ọlọ́run èé ṣe, ah, ó sì wá yọ Nàìjíríà èé ṣe, àwọn ò ní volcano ni. Ah, Ọlọ́run láwọn aláṣẹ wọn volcano. Kí ni wọ́n wulẹ̀ tún dá sọ́dọ̀ tí wọ́n sí àwọn aláṣẹ Nàìjíríà volcano. Ah, ìwọ Ọlọ́run ń bọ̀ ní volcano lọ́dọ̀ àwọn.
Tsunami tí wọ́n kọ́ ọlọ́run lẹ́yìn ẹ farabalẹ̀ ẹ ráwọn aláṣẹ Nàìjíríà fúnra ara wọn tsunami.
Allah.
Ṣé wọn mọ̀ dààmú wa ni?
Ń dààmú wa.
Ó tún kù kan, èwo ló tún kù nù kíní wọn? Tọ̀ wọ́n ní wọ́n ọlọ́run earthquake ńkọ́ afalẹ̀ ẹ̀yà ní gbogbo òlu èyí ṣe Nàìjíríà. Ọlọ́run ní ọ̀rọ̀ àwọn pírẹ́sẹ̀ǹtì wọn, àwọn ọba wọn, àwọn tí wọ́n jọba lé lérí, ọ̀rọ̀ àwọn ọ̀gá, àwọn tí wọ́n ń sọ̀gá lé lérí, ọ̀rọ̀ àwọn ọlọ́pàá, àwọn tí wọ́n ń sọ ọlọ́pàá lé lérí, ọ̀rọ̀ àwọn sójà, àwọn tí wọ́n ń ṣe sójà lé lérí, gbogbo wa yán yán àwa gan ni earthquake.
Allah.
Kò dààmú Nàìjíríà, wa náà là ń dààmú ara wa. Iná jáde lérí òkè kan, òkè nù ń gbẹ́ tí kò tó bẹ́ẹ̀ ń lu mi tí náà ti jáde. Táwọn pè ní volcano, ó sìn wọn lọ́ọ́ pa ìmọ̀ye èèyàn. Ẹ wojú ọgbẹ́ títí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nǹkan kan jáde nínú ẹ̀, mábùlà ń hu nínú ẹ̀. Ọlọ́run ní mo mọ̀ ọ́ kéde mo ṣe nǹkan fún Nàìjíríà. Àwọn tí ń dà wọ́n jẹ gan earthquake ni wọ́n mọ̀ quake wọn ni wọ́n wá ń quake wa bí wọn ò quake wa. Àwọn òṣèlú ń jọ àlìkìyàmọ̀ bọ́kàn bá ti kúnú àwọn olóṣèlú tán bá ti ń gbé bọ̀ báyìí, àwa tá a bá nílà áká ìlà àwa dúró báyìí pé ó ìtì igi náà já nàmọ̀ kan wọ́n tún ń gbé lọ yìí. Àwọn kò sí òótọ́ kankan lọ́dọ̀ olóṣèlú. Ọlọ́run pé làánà tún láàyè alàlẹ́ káàsì bí náà ọ̀dọ̀ àwọn olóṣèlú lọ parí sí. Wọ́n ṣe mítìnì nísìnyí o, ok Mr. Raji, yeah, you are going to be our next governor. Inú eléyìí wọ́n ti nù, yóò tún máa lọ ta ogun mọ́tò pé àwọn jíìpù lókùn tó wọ́n mọ̀ ọ̀gùn. Wọ́n ń jẹ́ ọ lọ tán báyìí afa ńgbà tí ọba yìí di àṣùbà mọ́jú wọ́n yìí tún kọ́ mítìnì lóru wọn náà. Oh Mr. Raji o Colvai tó bá ń sọ òyìnbó kò kí ń sound dáadáa, ẹ jẹ́ ká mú Mr. Gani. Wọn ò pe Raji mọ́ o, òun ń yọ̀ ọ́ kí n lé ní ti ń pè ìyàwó ẹ̀ first lady ọ̀nà pé ah dáàdi wa adúgbò lọ́dọ̀ ọlọ́. Ẹ wà àwọn olóṣèlú, ẹ̀yin olóṣèlú ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn. Ẹ wo bí ẹ dá Nàìjíríà dé, ẹ wo bí ẹ bá Nàìjíríà dé, ẹ wo owó tí chairman local government kan, ẹ dákun ẹ farabalẹ̀, ẹ wo owó tí chairman local government ẹyọ kan lásán. Ẹnìkan ṣiṣẹ́ bọ̀ Nàìjíríà for complete 76 years, ó fi sin orílẹ̀-èdè yìí, kò rí búlọ́ọ̀kù 1,000 kó sẹ́nu ọ̀nà rẹ̀. Ẹnìkan wá jẹ́ chairman oṣù kínní, oṣù kejì, wọ́n lọ kọ́ yálà yálé tẹ́ sọnù nínú ẹ̀. Bóòlù ẹ ti ròyìn wájú Ọlọ́run, bóòlù ẹ ti ròyìn wájú Ọlọ́run. Ìlú kan tí wọ́n ń bẹ lọ́nà àbáyìí, lọ́nà àbáyìí nílùú àwọn àrísí, obìnrin tún ní gómìnà tiwọn, àfikọ́ lọ́mọ́jì ó débẹ̀. Ìkẹ́ adọ́là tó gbé.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kó lọ́ bá búdúrà yìí mi, oníwàásí àgbáyé àfa dáadáa.
Ẹ̀yin Ṣakí, àfa mi ò ní tẹ́ o.
Àmín.
Àfa mi ò ní tí o.
Àmín.
Oníwàásí àgbáyé ò ní kú o.
Àmín.
Ọmọ mi nù lábàtà ò ní rẹ̀yìn.
Àmín.
Àlékún karama lọ́la Ọlọ́run ọba.
Ìkẹ́ àtọ́là tó pé o. Àlàáfíà lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé.
Ẹ bá wí ni.
Àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Èkó ń bẹ.
Kọ́lọ́ bá búdúrà yìí mi, oníwàásí àgbáyé àfáwà dáadáa.
À ń sáré, à ń sáré. Ẹ dákun gbogbo ẹ̀yin godfather Nàìjíríà, ẹ ronú kẹ́ lè kúre. Gbogbo ẹ̀yin godfather olóṣèlú Nàìjíríà, ẹ ronú kẹ́ lè sunre. Èmi ò tiẹ̀ rò pé kúre ẹ sunre.
Bẹ́ẹ̀ni.
Bí èyí tá à ń bá lọ yìí, a ń wòrò bẹ́ẹ̀. Adédìbú wáyé dáadáa ń tiẹ̀, ó kú dáadáa. Gbogbo àlùmọ́ngìrì wọn níjọ́ tí fún wọn lówó.
Allah.
Àwọn afọ́jú oníjọ́ tí fún wọn lówó, ọkọ́ lè ta afọ́jú, ọkọ́ àfin fàlàyìlà. Ọlọ́run ọkẹ́ Adédìbú.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n bá débẹ̀ ọdún kọ̀túnla, àwọn àfáà ò ti débẹ̀, yóò máa fún kálukú lẹ́ran fúnra ara rẹ̀ náà ni ó gbé ìwé dání. Àfáà lè kínní mẹ́ran ńgbà máa jáde lọ, àfáà lè kínní mẹ́ran bẹ́ẹ̀ náà ti pọ̀ tó tún wọn kó wá fún tó yóò sì hà tán, òun náà tún wá rà bẹ́ẹ̀ náà ló ń jẹ. Ọlọ́run ní máa ṣe yíwọn lọ, wọn náà máa bá yíwọn nù sáré rẹ̀. Ẹ̀yin olóṣèlú tó ní ẹ̀kọ́ lè po fáwọn àlè yín, Ẹ ní sùn re.
Àmín.
Mọ́sálásí àdúgbò bàbá yín ẹ̀ẹ̀tún kọ́. Lásìkò mọ́sálásí àdúgbò bàbá yín bí wọ́n bá ní ayé àlà wọn ò gbọ́ yìí mọ́ sọ́láàtì lásán. Ẹ ra lásìkò síbẹ̀, ẹ wá ń ra jíìpù kẹ̀kẹ́, ẹ ń ra fáwọn àlè yín. Ẹ̀yin olóṣèlú tòní, ẹ̀yin nù ní Ọlọ́run nù ní àwa nù ní ó dijú àlùkìyàmà.
Allah.
Ẹ lẹ́nìkan tí ó dìbò fún yín àfàwà ìbò ìyàwó yín àtàwọn ìyá yín tó bí yín kò lè gbé yín wọlé. Àwa mẹ̀kúnnù náà ni. Ọsibítù wa kò sóògùn, ẹ̀rí iná wa àgbádùn a sì ń sanwó ẹ̀, ẹ̀rọ mi wa àrílò a sì ń sanwó ẹ̀, owó iléèwé wa bímọ bíi mẹ́jọ bíi méjì ló kù léèwé, mẹ́fà yòókù ẹ̀ lọ́ọ́ kọ́sẹ́ ibi iṣẹ́ sóyin wa kún gèlè tè. Ẹ̀yin òṣèlú ẹ̀sìn bẹ́ńbẹ́ bàbá wa yá ẹ̀ mọ̀ wá kúrọ́ ẹ̀ community wa màá gbẹ́ kànga èrè yín yí kànga táwọn ọmọ yín ọjà sí bọ́bá yá. Ẹ sì bẹ̀rù ikú. Àfa Abdulaziz ọlọ́jẹ́, kí lẹ̀ ń wá lára ayé gan tẹ́ ẹ̀ fi ń dupò ọ̀hún gan? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá? Ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ tí mo fẹ́ ṣàdúrà yìí, wọ́n gba ọ̀rọ̀ yìí wá.
Anna rajulaini.
Arólú mo bá ọ dúpẹ́ orí ọkùnrin méjì.
Tanasa fi ardi.
Wọ́n wá ń jà lórí ilẹ̀ ẹlẹ̀.
Fa'antaqa Allahu ta'ala jidara.
Orí ń wo DPO wa, èèyàn tó lóun kánjú ń gbádùn Kùránì kọ́ á lọ mọ́, ó lóun kánjú nífa.
Akramakallah.
Ǹjẹ́ aláìkí bó ti wáyé ọyẹ kọ́ tó ti kọ́ máa lọrin ní ọyẹ kọ́ halẹ̀ kọ́ káwọn ọlọ́pàá wáyé ho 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 kó dúró yàn yín, àwọn kan ló dúró yìí kó náà káwọn tiẹ̀ náà dání, ẹnìkan jẹ́ ẹnìkan lọ àádà ń bọ̀ wá à sójà náwó sí wọn kó wọn wá, kálukó dúró, kálukó dúró tọ̀ ga tiẹ̀.
Fa'antaqa Allahu ta'ala jidara.
Bọ́mọ ọlọ́rin bí wọ́n bá ṣe sójà wọ́n sì ní láárí, wọ́n á jẹ́ jẹ́, wọ́n á jẹ́ ń tù ẹ̀ ní lọ́mọ ọlọ́rin kó ṣe hànàhànà.
Tanasa fi
Bọ́mọ ọlọ́rin bọ́mọ jẹ́ ọlọ́pàá, ọlọ́pàá wọn àwọn ìgbà bíráìbù.
Tanasa fi ardi.
Ọmọ ọlọ́rin bọ́bá sì jẹ́ olówó yọ nà dáadáa, ẹ̀ ráwọn olówó wa ti ń náwó ni.
Tanasa.
Ń bọ̀ olóṣèlú lọrin yẹn dáadáa ni wọ́n. Àṣà àwọn olóṣèlú lọrin wọn kò sí kìdàkà iná wa kìí kú. Ọlọ́run jọ da fún àwọn olóṣèlú tí wọ́n lọrin.
Sọdakita.
À ń gbádùn lọrin. Gómìnà tiwa tòní yìí, Bùkọ́lá, Ọlọ́run jọ da fún.
Àmín.
Gbogbo ń ta ní gbogbo ẹ̀ la wá ní. Àlóko tẹ́lẹ̀ àti lóko à ń ṣe mílíkì fún ara wa, gómìnà yìí náà lọ́kọ́ ṣe fún wa.
Bẹ́ẹ̀ni.
Ìlọrin àní bíríìjì rárá, ó dé báyìí ó ṣe bíríìjì fún wa. Ọmọ ń bẹ kọ̀ mọ́ ń bẹ ó beautify ìlú wa. Bukola dé stadium kan la ní ó di méjì sáà wà ní ṣàdúrà fún eléyìí. Omi wa yàá ní, iná wa yù ní, owó gbìí lápò kálukú. Bukola ẹ̀mí ogun, ẹ̀yin òṣèlú ẹnu Ọlọ́run ọ̀yá.
Fa'antaqa Allahu ta'ala jidara.
Ẹ̀yin Ṣakí, ẹ̀rí ibi tí wọ́n ti ń jà yìí, níbi táwọn ọkùnrin méjèèjì ti ń jà yìí, alápá kan tó wókù lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, alápá ni wọ́n ń sọ̀rọ̀.
Faqalat.
Ọwọ́ wí báyìí.
Ad-dunya shay'un la yanfa'u.
Ẹ̀rí ń bá wọn sọ̀rọ̀ nífa, àwọn méjèèjì tí wọ́n ń jà wọ́n wá ń dẹ́jú pé ta ni à ń sọ̀rọ̀, àṣé gànà tó wókù nìní ń sọ̀rọ̀. Ẹ wàá gbọ́ kí ló dé tí fi ń sọ̀rọ̀. Ọwọ́ ni ó ní àdúnyà ẹ̀yin méjèèjì ayé tẹ̀ ń tẹ̀ wà nù ẹ̀.
Shay'un la yanfa'u.
Nǹkan kan ni tí ò láǹfààní. Bó ti wù Ìyàwó rẹ̀ ọgbádùn rẹ̀ tó bọ́ bá ti kú tiẹ̀ tán.
Àdúnyà.
Bọ́ bá ti kú tiẹ̀ tán. Ìyàwó màá ké kàṣà n ò lè réyàn bíi sífù mọ́ tí sífù bàjẹ́ nù. Ẹ wáyé kò lè réyàn bíi sífù mọ́ tọ̀hún sì wá ń fọwọ́ gbà lẹ́yìn. Ẹ má ti jẹ́ ọ yá kíákíá báwọn mi máa rántí sífù ní sẹ́lẹ̀ wà lálẹ́ ẹ̀wọ̀n tó lóun rántí sífù. Ìwọ tó ń bá ń lọ ayé lọ́wọ́ ọ̀yà sáré kò lè rí sáré wọ̀.
Àdúnyà shay'un la yanfa'u.
Ayé tá a wà nínú ẹ̀yìn láyà ń fa kò sáǹfààní ń bẹ̀.
Wa na'imu azailu.
Ìkẹ́nu ẹ̀ orílẹ̀gbẹ́ òrówó náà ọ̀rá sọ̀wọ̀ oró ń jẹjẹ ọ̀rá yé ṣe ọ̀rá yé lò nínú ayé náà zá ìlú zá ìlú yóò padà yẹ tó bá yá.
Wa batilu.
Yóò dòfò tó bá yá.
Li'anni kuntu mulka minal muluki.
Ẹni tí ń bẹ nínú àlàpà ní sọ̀rọ̀ òun fún wa o, ọwọ́ nílé àní èmi tí ń bá yín sọ̀rọ̀ nínú àlàpà yìí.
Kuntu mulka minal muluki.
Ah, mo ti jọba rí nínú àwọn ọba láyé.
Malakitu dunya.
Mo ṣèjọba ayé, mo jọba, mo pàṣẹ ọ̀tún, mo pàṣẹ òsì, mo lọ wájú, mo sì lẹ́yìn, ìjọba láyé náà.
Alifa sanati.
1,000 year ni mo lò, 1,000 years lè fi ń jọba. Ẹ̀hìn.
Thumma sirtu ramima.
Ńgbà tí ó ṣe mo fọ́ àwọn kan kó mi.
Alifa sanati.
Mo mọ̀ tún dọ́ wọ́n tún kó mi nì mo tún wá lọ ọgọ́rùn-ún ọdún ẹgbẹ̀rún ọdún ọ̀dẹ̀gbẹ̀rún ọdún mélòó.
Thumma akhadhani khusafu.
Àwọn tí mọ̀mọ́ kòkó kọ́ wọn.
Akramakallah. Àwọn tí màá mọ kòkò àwọn alámọ̀ wọ́n hà òun bí òun wà.
Wa amma al-ina.
Wọ́n fi mí mọ kòkò.
Fasta'amiltu alfa sanatin.
Wọ́n fi mí mọ kòkò ọ̀hún wọ́n lò mí kì láyé náà. Níjọ́ omi wọn á pọ́n. Níjọ́ wọn ò fi rẹ ògì wọn á fi mí rẹ. Níjọ́ wọn ò fi mí ro àmàlà wọn á fi mí rò. Kòkò yìí mo tún wá wà bẹ́ẹ̀ wọ́n lò mí sígbá wọ́n lò mí sáwo ẹgbẹ̀rún ọdún ọdún ti mélòó.
Fakasaritu.
Ń bọ̀ ya mo fọ́.
Wasiritu turaba.
Mo di yẹ̀pẹ̀.
Wa akhadhani tawabu wa amalni albayta.
Ẹ ráwọn tí ń malé àwọn dé wọn mọ̀ malé wọn mí sí yanrìn wọ́n tún hà mí. Wọ́n tún fi mí mí sí sìmọ́ǹtì.
Wa ana fi hadha aljidari kaza wa kaza sanati.
Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, èyí tí wọ́n ń bẹ lára àlàpà létè dúró tì yìí, iye ọdún báyìí ni mo ti wà nínú ẹ̀.
Falima tatanasa fi hadha al-ardi.
Kí ló wá ṣe yín tẹ̀ ń wá ń jà lórí ilẹ̀ ńlẹ̀ yìí?
Falima.
Éèkà mélòó? Tọ̀ba tọ̀ ń bẹ̀ wọ́n mọ̀ yàgbẹ́ ni ẹ wò. Àwọn tó yà lánàá dà bàbá. Bá mi oko bá mi oko lóògùn ńjọ bá mi oko kú bá mi oko lọ́ọ́ ra àgbo léyà. Á lè tó burú làwọn fẹ́ ẹ bá mi oko tó lóògùn. Àwọn aláwọ̀ ń gé kínní kínní tí ó jẹ wọ́n ń gé kínní wọ́n máa kókó ẹran yìí kínní kan èbẹ́ ètùtù. Bàbá lòun mísì ẹ pọ̀ ẹran ṣe bí wọ́n ń tarí sí òun báyìí ni òun wà lẹ́yìn ń bá a bọ̀ dí àbá ọ sọ sí bàmí oko dé ojú kan òun náà bàmí oko dákẹ́ sí.
Allah.
Gbàtò ògùn tí bàmí oko ní ẹ̀yin bàmí oko ẹ̀ ní kankan ẹ̀ ní tàgbò.
Falima tatanasa'ani fi hadha al-ardi.
Ah, ìwọ̀n bá wọn sọ̀rọ̀ pé èyí ṣe tẹ́ wá ń jà lórí ilẹ̀ lẹ́yìn ayé lásán ayé tọmọ bíntín ayé tọ́bọ̀ gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ ni èmi mọ́ láyé ayé tó jòyè gbọ́dọ̀ sọ pé bẹ́ẹ̀ ni èmi mọ́ láyé àwọn àfa nìkan lọ́lọ́ ń bọ̀ láyé wọ́n bá kú wọn sì ní kú láyé. Ṣé ìwà Ádámà níjọ́ wọ́n ti lọ bàbá ọ̀tán láyé lónìí bàbá wa làájí àgbà níjọ́ wọ́n ti lọ ààyè pariwo wọn alábìínú ààyè pariwo wọn ìkókóró ààyè pariwo wọn tàǹtàmọ́ ààyè pariwo wọn.
Àsùkùtì ààyè pariwo wọn. Bàṣárù ládàgbà ààyè pariwo wọn. Gbogbo àwọn tá a kà wọ́n yẹn oníwìrìdì ẹlẹ́hà gáálí ààyè pariwo wọn. Àfa wà ní mari ààyè pariwo wọn. Mèmọ́sà lọ́jà gbọ́rọ̀ ààyè pariwo wọn. Bàbá wa ní zoro ọmọ híyà bẹ̀lgọ́rẹ̀ ààyè pariwo wọn. Bùbẹ́ kùnbúrí kàràtú ààyè pariwo wọn. Èyí ṣe tí wọ́n kú tí wọ́n wá kú láyé.
Allah.
Àwọn àfáàní kan lọ́lọ́run mú. Kọ́sẹ́ntì ọ̀bẹ ṣàdúrà láyé ní sáwà pé Ọlọ́run mọ́sà wọlá Pòfẹ́sọ̀ Ṣóyínká. Ẹ lè gbọ́ kẹ́ni kó fi ṣàdúrà láyé láyé. Ẹ lè gbọ́ kẹ́ni kó wọ́lọ́ mọ́sà wọlá táyé só láàrin. Kọ́lẹ̀ ẹ lè gbọ́ kẹ́ni kó pé Ọlọ́run mọ́sà wọlá Ọbásanjọ́.
Níbo?
Àwọn àfa àwọn ọ̀dà akọ wọn kọ bàbá wa ń Ṣakí, àfa wa ń Ṣakí, mùkádàmù wa ń Ṣakí, ṣéhù wa ń Ṣakí, baba wa wẹlẹ́njẹ́, baba wa wẹlẹ́njẹ́, baba dáadáa wọn pè wọn máa fọlá wọn bẹ lọ́hùn. Èyí ṣe tí wọn ọ̀dà àgọ́ àwọn tẹ́mọ̀ kálẹ̀ wọn.
Allah.
Kó kí n bá náà ọ̀la gẹ́gẹ́ gan fọlá wíyọ́. Adé kó àwọn òtí ẹ̀ mọ́ nkankan. Bàbá àdínní gbogbo Nàìjíríà. Mo ní ẹ̀dá dúró kò dé lọ́rin. Mo nílé kòyìn àdúgbò ẹ̀gán láti lọ́ọ́ ṣe wá sí ládùúgbò ẹ̀. Mo ní náà bàbá àdínní ti yín ní. Bàbá àdínní ti ń gbé òkè ta he tí ò tó bẹ́ẹ̀ tí ò léke. Àárí bàbá àdínní gbogbo Nàìjíríà bí ẹ gbowó lọ́wọ́ wọn. Bàbá àdínní wọn Nàìjíríà níyìn ni o. Ọmọ tí ń kiri ẹ̀kọ́ kí ń lọrin ní ọkọ̀ bó ti sàlùwàlà.
Bẹ́ẹ̀ni.
Níyìn nìkan ni bàbá àdínní Nàìjíríà. Ayé amọ̀yàn tàn tí ò dá. Ẹ jẹ́ ń gbé yìí mọ́.
Fàyà rọ̀dìyàn bí ismi sọ́ọ́lìmí.
Ìwọ tó wá ń dunnú torí pa aṣọ ló kọ àbòsí láyé. Aṣọ ló kọ àbòsí inú rẹ̀ wá ń dùn. Àfiọ́sí di àbòsí wọn náà sì mọ̀ pọ́n sábòsí inú rẹ̀ wá ń dùn láyé. Èyí ṣe tó ń dunnú.
Kàmú àlẹ́yìnká mínà mọ́sálímì.
Ọmọ ìyá àbòsí tó ti ṣe láyé ni ìwọ náà máa kà á.
Tazakkaru al-qiyama.
Máa rántí ọjọ́ àlìkìyàmà ọjọ́ tọmọ rẹ̀ ọ̀sà fún ọ tí ìyàwó rẹ̀ ọ̀sà fún ọ tí wọn náà ọ̀sà fún wọn.
Fal-amru shadidu.
Ìjọ náà ìjọ tó lé ní ẹ̀sìn ọjọ́ àlìkìyàmà ìjọ tẹ̀ ń ṣe tẹ̀ ń joyè.
Wabadiri fi bakiyati amarikum.
Ẹ ṣe rere, ẹ ṣe rere.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ẹ bá ṣe é jìyà.
Bó ti wù kọ́ pẹ́ tó ìkà jìyà. Dájúdájú rere lÓlúwa mi sáré.
Ìwọ tá a fi jẹ baálé ilé, àfi ọjẹ baálé ilé o sì ń da nǹkan rú. Èyí ṣe tó ń da nǹkan rú ọ̀nà tí kú mọ́ ni. Àfi ọjẹ mọ́gàjì nílé o sì ń da gbogbo nǹkan rú. Èyí ṣe ọ̀nà tí péjọ kan ọ̀ lọ mọ́gàjì mi ò tó bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rere.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ẹ gbọ́dọ̀ ṣe.
Bó ti wù kọ́ pẹ́ tó ìkà jìyà.
Ó jìyà.
Dájúdájú rere Olúwa mi sáré.
Èyí ṣe ìwọ ọ̀yá tá a fi gbogbo ọmọ sọ. Bàbá sì lọ́tọ̀ ó sì máa fà á lẹ́jẹ̀ mú díẹ̀ díẹ̀ bí kéjì ọmọ dùn wọn wọ́n má gbọ́rọ̀ mọ́. Bí kójú ọmọ dùn wọn kójú kan orí náà kọ́kọ́ ọmọ rí náà kọ́kọ́ yòókù náà tún máa wo balùbalù. Èyí ṣe kọ̀fẹ́ dáa fún ọ ni. Ọ̀nà tí ikú mọ́ ni. Ìyá jẹ́ èrè ni ó ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ọ̀gbọ̀rọ̀ ṣe.
Bó ti wù kọ́ pẹ́ tó ìkà jìyà.
Ó jìyà.
Dájúdájú rere lÓlúwa mi sáré.
Wọ́n bá bó so òsì fúra. Wọ́n kó so ní ọlọ́kan ìkànnmọ́nú yàrá rẹ̀. Ẹni ọba ti kan ògìgì ẹ̀ mọ́ bẹ́ẹ̀ òsì kan náà nù ni. Ǹjọ́ wọn náà bá rí lẹ́yìn eré títì lọkọ̀ pa ọ́ sí.
Allah.
Èsì òfura ní ọ̀nà tí ikú ni ọ̀nà tí àtibọ̀tán ni. Òṣòlù ẹ̀ màmá ṣe rere.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ẹ láti gbẹ bí màsáyé.
Bó ti wù kọ́ pẹ́ tó ìkà jìyà.
Ẹ jìyà.
Dájúdájú rere lÓlúwa mi sáré.
Bàbá ológun ọlọ́jẹ̀bú ọlọ́mọ ẹ̀kọ́ ọ̀pẹ́lábẹ́kúta yé òsè nǹkan kan bẹ́ẹ̀ oògùn lọ́ ń wá orógùn ọ̀hún tó wá kó wálé kálukú wá ń bẹ̀rù rẹ̀ ẹni bá mọ́lójú lásán inú kéré ọmọ fọ àbí kọ́ mọ́ sùn rẹ̀ kọ́ mọ́ jí rẹ̀. Ah, bàbá tó kó wálé òsì rọra nǹkan sí ọ ni ọgbàgbé àlìkìyàmọ̀ ni Ọmọ tó bá lọ́dọ̀ rẹ̀ ṣàgbákò inú kọ́ mọ̀ rí iṣẹ́, èyí tó bá ra mọ́tò wọn ń gbé pamọ́, èyí tó bá fọwọ́ gbá mọ́tò ẹ̀ pé ọ máa lọ rí o, èyí wọn ò ní lọ rí. Bàbá ò sì fura kọfẹ́ yí ọ ni rere ni ó ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Gbogbo ọmọ Sátán lé.
Bó ti wù kọ́ pẹ́ tó, ìkà á jìyà.
Ẹ jìyà.
Dájúdájú rere lolúwa mi sáré.
Bọ́n bá sì ń sọ̀rọ̀ lórí ẹnìkan ò tó bẹ́ẹ̀ kọ́ dáhùn. Àtẹ̀bí àtàrẹ́ wọn ò gbọ́dọ̀ fọ́hùn, kí ló dé? Torí wọ́n ti mọ̀ pé òbúrú ológun kí ló fògùn ṣe. Agirinti tẹ́ ẹ fa wọ ẹ̀ ṣe nǹkan òun dà. Àlégbà tẹ́ ẹ fa wọ ẹ̀ ṣe nǹkan òun dà. Àṣírí tẹ́ ẹ bó awọ ẹ̀ òun dà. Ọ̀wù òtúmú pàǹgbá àtológbò àtẹyẹlé láàyè ó sì dé wọn mẹ́rin náà ó ń jó.
Allah.
Bọ́kàn ti ń ṣe sí o. Pàǹgbá ṣe ń hàn hàn. Ológbò ń ṣe yàn án. Bàbá ò sì láàánú rárá. Àmọ́ tiẹ̀ náà lè ráàánú. Bàbá jóǹkan jóǹkan, bàbá aláwo eré ni ó ṣe. Gbogbo sàkì, gbogbo sàkì ọjọ́ ọlọ́jà lẹ́ ń kó kọ́rùn tán. Ẹ̀ ń gbẹ̀yìn kan aláwo. Aláwo wo ni yín àbó ń lé jìbìtì? Awo wo lẹ́lẹ́ ṣe? Ẹ ṣe kójú ọmọ ọ̀rọ̀ nísìnyí dọ̀la. Àmọ̀ pẹ̀lú oògùn.
Ní ẹ̀rùn láwa yìí.
Ẹ wàá kó sàkì borí, ẹ máa rìn kí ẹ máa rìn òkè ẹ gbé ńgbà náà òòrò kan. Kí ni jóró? Ebi kí ni kàlẹ́ ń kùn? Bí ẹ bá ti pa àwọn ènìyàn, àwa tá à ń gbé ìlú, ẹnu wo òkò gbogbo ìlú. Bẹ́ẹ̀ bá gbọ́dọ̀ ṣe òhun ẹ jẹ́ gbogbo wọ́ jáde lẹ́ẹ̀kan náà. Bàbá jáde tani ó gbòòrò mọ́, á pè kí ni ń dùn gan afẹ́ rí. Ebe èèyàn ni. Ẹ̀yin olóró ẹ̀ ní sùn rè ẹ̀ fura ní ire ni ẹ ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Bẹ́ẹ̀ bá ṣe ẹ jìyà.
Bó ti wù kọ́ pẹ́ tó, ìkà á jìyà. Dájúdájú rere lolúwa mi sáré.
Èsè ìwọ bàálù yà máa rọra. A bá fi ọjọ́ bá dákun pàṣẹ rè. Má pàṣẹ pé mo wà ń bẹ̀ ná. Ebe nìkan ló kó ń bẹ̀ kí wọ́n tó débẹ̀. Mágàjí tó ní rere ní ẹsẹ̀. Bàbá fi ọjọ́ mágàjí má máa pàṣẹ pé mo ti jẹ mágàjí mi ní bẹ́ẹ̀ lónìí, Àdìsá ti lọ lánàá, awù bàdìsá ti lọ ni wọ́n náà lọ. Ẹ̀yin ọba, ẹ̀yin tá a gbáyé lọ́wọ́ rere ní ẹsẹ̀. Ẹ sọ fún gómìnà, ẹ sọ fún àwọn sínétọ̀, ẹni wọn ó ṣe rere. Àwọn kí wọ́n ní ayé, wọn ó lò tán, wọn ó kó mbẹ́, wọn ó tún rí fọ́tò wọn kó wọn fẹ́ lómi ha.
Allah.
Ẹ bá fẹ́ lálẹ́, ẹ ṣe rere. Rere ni ẹ ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà.
Ẹ gbọ́dọ̀ ṣe.
Bó ti wù kọ́ pẹ́ tó, ìkà á jìyà. Dájúdájú rere lolúwa mi sáré.
Ọlọ́run pọ̀ ayé náà pọ̀ mọ́ra wọn nísìn.
Allah.
Àwọn kan, àwọn ń jẹ́ àpò mi ò ní jẹ mágàjí táwọn. Àwọn kan, àwọn ń jẹ́ àpò ò ní ṣẹlẹ̀ kejì. Àwọn kan, àwọn ń jẹ́ àpá àgbà gáràjì. Dáyìlá, Ọlọ́run wá fọ́ gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn. Àwọn ọlọ́pàá, àwọn wòran wa, àsìkò owó tiwọn lóde yìí, Ọlọ́run ó jẹ ẹ̀ta ọ̀gá níbí o.
Àmín.
Àsìkò tiwọn ní ń bọ̀ wáyìí. Ẹni wọ́n bá lọ wọlé ni. Ẹni àwọn ọlọ́pàá bá jẹ́ ó débi àpótí ni. Wọ́n yìí ti lọ sẹ́tù kálukú. Ẹ̀rẹ́ yẹn ọmọ ìyá wa, ọmọ ta ẹ̀ ronú rárá. Ẹ̀yin tóògì, àwọn tó bí yín, wọ́n fà bẹ́ jóná. Torí tí wọ́n bá fà bẹ́ jóná, kí ni tiẹ̀? Kàwó ń kàwó fẹ́ jẹ sínétọ̀. Àwa lọ sán pàrọ̀ eré ibú kan mọ́ bí apá. Ó ní Ọlọ́run, bàbá máa wọlé ẹlẹ́ second time ṣáwò. Kọ̀mọ̀ pé oògùn tán, àwọn ń kí akéwọ̀ ń gbàyà. Ọba wọlé, wọ́n ọ wọlé, wọ́n ń gbọ́wọ̀. Lóòrè ní ẹjẹ́.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà. Bó ti wù kọ́ pẹ́ tó, ìkà á jìyà.
Ẹ jìyà.
Dájúdájú rere lolúwa mi sáré.
Ẹ̀yin ìyàwó wa, ìbò ń bọ̀, ẹ mọ̀mọ́ rọra. Ẹ̀yin ìyàwó wa, bẹ́yìn bá ti rówó tí ń ṣe yín tán. Ẹ̀yin ìyàwó wa, ẹ mọ̀mọ́ rọra. Òun ládì fún, òun lẹ́dì fún.
Bàbá yín kò jẹ́ nǹkankan, ẹ̀gbọ́n bàbá yín kò jẹ́ sí àmọ́nù, àbúrò ọkọ yín kò jẹ́ kánsẹ́lọ̀, ìyá tẹ̀sí ń bẹ lára yín bámú, tọdún yìí tún wá ń bọ̀. Ẹ màmá rọra rere ni ẹ ṣe.
Ire ni ẹ ṣe o, ẹ má ṣe kà. Bó ti wù kọ́ pẹ́ tó ìkà jìyà. Dájúdájú rere lÓlúwa fi sáré.
Wo ìfẹ́ ọ̀rọ̀ lásán. Àkọ́kọ́ náà Ọlọ́run mú ọ ọmọ orin kọ wá kọ́ fún wa kọ́ da bọ̀ àwa náà àwọn tó jòkó náà kálukú ọmọ bọ́ gbé àwọn àbárílé gbé.
Tó bá dẹ̀ yẹ pé torin náà ni, ṣebí fún ti màmá wa tó kú ni láọ̀kọ́ náà kí n tó wá dárin yẹn, torí àwọn àfa wa àwọn ló yẹ ká kọ́kọ́ sọ̀rọ̀ fún ká tó sọ ti màmá. Ẹ mọ̀ sọ pé Sheikh Buhari Musa wàrà fanahu mankana aliya wàrà fanahu mankana Buhari Musa wàrà fanahu mankana aliya wàrà fanahu mankana Lókèlókè wàrà fanahu mankana aliya wàrà fanahu mankana aliya.
aliya.
Buhari Musa wàrà fanahu mankana aliya wàrà fanahu mankana aliya. Ìyẹn fáwọn ṣèkì wa, ó kù tí màmá wa tó kú. Ẹ jẹ́ ká farabalẹ̀ o. Ọmọ ṣẹ́ mi ni Arólú náà ń kọrin, ẹ mọ̀ ni.
Wàrà fanahu mọ́gànà àlíyá, wàrà fanahu mọ́gànà àlíyá. Kọlọ̀ bá màmá mi wàrà fanahu mọ́gànà àlíyá, wàrà fanahu mọ́gànà àlíyá.
Ó dáná iná lè máa ó ta lè àsí túfìrú náà mi ni ó fàyínà ó mọ̀lá kíkún. Dájúdájú ikú táwọ̀ ọmọ ènìyàn ń sá fún ohun tí ń bọ̀ wá pàdé yín ni èèyàn mi. Mọ́mọ́ wa ṣàfúrà ó di gbére o, ó dàrin náà kú, ó tún dojú àlá. Ká tó ríra ká tó fojú kọ́ra wa, ilé ńlá ni ó dé sí o mọ̀mọ́, nílé ńlá ni ó dé sí. Má jọ̀kún o màmá, kò má jọ̀kún o, má jọ̀kún bóde kíyàwó mọ̀, ṣèrántí ọmọ tó fi sílẹ̀ lọ. Ire o ire là ó mọ̀ rí o, ire o ire là ó. Táyé Arólú lẹ́yìn ikú màmá yín, ire o. Salamu alaykum.
Ọlọ́run o, bọ̀bọ̀ yẹn ń bọ̀ Ọlọ́run tó bàbá àrà ló dé yìí, bàbá àrà, bàbá àrà ọ̀rẹ́ mi ẹ̀rí àrànù ọ̀pá lásìfìkà. Àrà pa ẹ́ńjìnì wá sí. Mo ní àrà ọ̀ gbọ́dọ̀ pa tèmi o. Àti àrà wa dàbí lóhùn pé kí n má kọjá àyè ní owó ọ̀pá o. Àbá àrà ọlọ́wọ́ wọlé ní Muhammad, ọlọ́wọ́ jẹ́ alùbáríkà wọ́ pọ̀, ọlá bàbá àtìyá, ọlọ́wọ́n ò ní dá ọ lẹ́bi, ààrẹ ọlọ́wọ́n máa dá ọ, ọlá àfa mi wájú Ọlọ́run, gbogbo ntọ́ nfẹ́ lọ́wọ́n máa ṣe, èyí tó bá fẹ́ Ọlọ́run ò ní í ṣe, àbùkù tí ọba kàn ọ́ bàbá rà tọ́lọ́run ò ní gbìjà rẹ, Ọlọ́run ò ní jẹ́ ọkàn ọ́ láyé.
Àmín.
Inú mi dùn púpọ̀. Tọ́ bàbá rà ó ti dé, òun ni ó ṣàdúrà nísìn.
Gbogbo àwọn àfa yóò dá kọ́ ṣàdúrà, àmọ́ owó tó o bá pa àwa la ní. Bàbá kọ́ ṣàdúrà, àmọ́ owó tó o bá pa àwa la ní. Èmi náà ń kó ara eléyìí ń lọ lé ni.
Ọjọ́ ti lọ. Sẹ́rí ẹlẹ́nìbílì kẹrin.
Alayhi wa sallam.
Ẹ̀yìn bọ́ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé àná Muhammad. Bàbá wa Shehu Buhari Musa Musa. Ọlọ́run Musa járe wọn pẹ́. Ọba tó ti fi bàbá hàn ayé, Ọlọ́run mo fi hàn hàn lára pa. Ọlá àwọn ẹni Ọlọ́run. Gbogbo nǹkan ara ni. Ọlọ́run mo fi yín dára tí ọ̀dà. Ọlá púpọ̀ tí ń jẹ́ ìbéèrè rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ní ìmọ̀túmọ̀ ẹ̀. Christian lọ sọ ń bẹ́. Ọmọ kékeré ní ìjẹ́ ẹ̀dá Muhammadu rẹ̀. Ọkẹ̀rì mínísíkò ọkẹ̀rì ní ara mi kò jù bẹ́ẹ̀ náà lọ́ba di bàbá rẹ̀. Ikú ooo alimutu. Àfa kí n bọ́ tó àdúrà ti ṣera ẹ̀, àdúrà sì ti gbà. Mo ti wá tààrọ̀, ṣùgbọ́n torí bàbá Musa mi wá nírọ̀lẹ́ ìwà fẹ́ torí ibi tí mo lọ ọ wà very important, ṣùgbọ́n mo fẹ́ bá wọn.
Jíìpù kẹ̀ǹkẹ̀ ẹ̀ ń rà fáwọn àlè yín, ẹ̀yin olóṣèlú tòní, ẹ̀yin nù ni, Ọlọ́run nù ni, àwa nù ni, ó dijú àlùkìyàmà.
Allah.
Ẹ lẹ́nìkan tí ó dìbò fún yín àfàwà ìbò ìyàwó yín àtàwọn ìyá yín tó bí yín kò lè gbé yín wọlé. Àwa mẹ̀kúnnù náà ni. Ọsibítù wa kò sóògùn, ẹ̀rí iná wa àgbádùn, a sì ń sanwó ẹ̀. Ẹ̀rọ mi wá àrílò, a sì ń sanwó ẹ̀. Owó iléèwé ẹni wá bímọ bíi mẹ́jọ bíi méjì ló kù léèwé, mẹ́fà yòókù ẹ lọ kọ́ṣẹ́. Ibiṣẹ́ sóyin wá kún gèlè tè. Ẹ̀yin òṣèlú ẹ̀sìn bẹ́ńbẹ́, bàbá wa yá ẹ̀ mọ̀ wá kúrọ́. Ẹ̀ community wa máa gbẹ́ kànga èrè yín yí kànga táwọn ọmọ yẹn ọjà sí bọ́bá yá.